Kankan náà o. Ìmọ̀ dà ní pé bóyá mo ń lo, ṣé kò ṣe special block, mi ìmọ̀ bóyá ₦460. Ẹni yẹn wá ń pè ní, ah, èló ló ń pè náà?
Special block.
Wọ́n mi Ṣàpadà ká, wọ́n padà ká pé rọ́ ló ń pa. Oh, a dẹ̀ padà ká pé yes, ó ń fi iye báyìí báyìí lé lórí ni. So mummy mi náà máa ń gé fò, but still wọn kì í láì kéèyàn máa gbá ọmọ wọn. Ah. Ìyá Tolúwa lọ́pẹ́, ìyá Ẹ́sítérì, ìyá dáadáa. Àìnáwó lọ́wọ́ pààyàn lórúkọ dà, Mrs. Ní kẹ́ bá wa yọ kúrò ní.
Ṣé ń gbọ́?
Mi fi ìyá mi ṣeré. Mi fi ṣeré láyéláyé. Mi fi ṣeré. Mi fi ṣeré. May God bless our mom. Amen. Amen. Ilé ayé yìí ò tiẹ̀, ilé ayé yìí ò tiẹ̀ tó pọ́n. Ilé ayé lèèyàn ti máa pàdé, ilé ayé náà láti máa fẹ́ra wa sílẹ̀. Wọ́n ní ipò tọ́lọ́run bá gbé ẹ sí láyé, o gbọ́dọ̀ fi làákàyè kún, kó fi kún gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún ẹ.
Ṣé ń gbọ́? Ẹ bá ń bí léèrè pé show tó ṣe ìta ló ń bá wí nínú show yìí, torí mo pè láfta show yẹn, respond ẹ̀ sí show yìí, ẹ máa gbọ́, but kì í ṣalẹ̀ yìí because àti pẹ́ mi báyìí already, kì í ṣalẹ̀. Ẹ jẹ́ kí n sáré play, ẹ jẹ́ n play síwájú díẹ̀ sí, then I will stop it there because it's too long.
Kó dànà. Ṣé gbogbo nǹkan lèèyàn máa wá sórí social media ni? Gbogbo nǹkan. Ṣé mi àti mummy mi, ṣé ọjọ́ tó ti bí mi títí di èní, èmi àti mummy mi àti ẹ̀wà ní pé bóyá ọjọ́ kan ìbínú wáyé rí ni.
Ṣé gbọ́?
Ìyá tó bí mi, àbọ̀mọ ìyá mi, àbúrò mi, àbẹ́gbọ́n mi tó jọ ọmọ ọ̀yọ́, ọmọ bàbá, àbí mọ̀lẹ́bí, àbọ̀ ọ̀rẹ́.
Ṣé ń gbọ́?
Ọjọ́ ò lẹ́rí kí n gbé ọ̀rẹ́ wá sórí social media? Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi kẹ́kọ̀ọ́ rí kí n wá stage show fún. Tó yẹ pé mo gùdù nù nǹkan bẹ́ẹ̀ yẹn, mo mọ nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe ni, ọ̀rẹ́ mi kan máa ti ṣe show fún lórí social media. Confam. Kí ni mo fẹ́ wá nípa ẹ̀ tí mi ò ní lọ́wọ́? Wọ́n mi ò ní ṣe, I will never. Ọjọ́ tẹ bá ti rí, ẹ bá mi gbé síta. Torí mo ní platform, kò ní platform kí wá máa stage orúkọ ẹ̀, èmi àti ẹ̀ ìjà. Ṣé orí mi, ọlọ́mọ àìkú orí mi burú? I don't do that o. Gbogbo ipò tí n bá wà láyé mi ní fi yan ọmọlàkejì mi jẹ. Ọlọ́run ò ní jẹ́. Ṣé nǹkan tí mo fẹ́ fi bu ni ò sí ni? Kí ló fẹ́ sọ? Kí lẹni yẹn fẹ́ wá sọ nípa tèmi? Kí ló fẹ́ wá sọ? Àbí ó fẹ́ gbójú mi síta káwọn èèyàn níwọ̀n ọmọ mi ni? But tí n bá sọ̀rọ̀ nípa tiẹ̀, ó máa shock ẹ̀. Kí dẹ̀ ló fàjà wá? Àjà now just because of case Baba Genesis. Ó mú Bukky Jesse, mi mú Baba Genesis. Ibi tá ti ní problem nìyẹn. Tẹ bá rí bó ṣe lérí mọ́ mi, tó bá jẹ́ pé àwọn speaker tó kù ni, mo kọ̀ ya àwọn kọ̀ọ̀kan kúrò nílẹ̀ tán kì í gbé personal issue wọn náà wá, mo mọ àwọn ẹni yẹn bọ́, mi ní dárúkọ ń bí. Most of àwọn speaker mi ta mọ̀ tá tún ní dárúkọ náà, wọ́n á ti gbé ẹni yẹn wá, wọ́n á ti fi fọ́tò ẹnu, wọ́n á ti gbójú ẹ̀. Ẹ wo ọjọ́ tí mo ṣe show tí mo sọ̀rọ̀ àǹtí Rónkẹ́ yẹn, mo mọ iye èèyàn tó wá bá mi pé kí n fáwọn fọ́tò ẹ̀. Mo ní mi.
Ṣe gbọ́n sìn, ó dẹ̀ sọ lálẹ́ yìí, ó lóun ò bú Rónkẹ́, ó lóun ò bú Rónkẹ́. Meanwhile, show tó fi bú Rónkẹ́ yẹn náà, agbé yẹn náà, agbé show yẹn tó sọ nípa Rónkẹ́, agbé yẹn náà, yẹn Rónkẹ́ tó wà ní ìlú Canada lọ́dọ̀ Auto Bola. Rónkẹ́ tó jẹ́ kóun ló jẹ́ kó mọ ìyá olówó nìyẹn o. Ẹgbọ́n tó sọnù show yìí náà pé òun ti bú Rónkẹ́ rí, pé òun sọ̀rọ̀ Rónkẹ́.
Ṣe pọ́ ọmọdé wèrè kò gbádùn, kò gbádùn rárá tán.
Mi ò ní fọ́tò. Ẹ wo Godfather yẹn, mo méye èèyàn tó wá bá mi pé fọ́tò ẹ̀dá. Mo ní mi ní fọ́tò. Ṣé mi ní fọ́tò Godfather? Mo ní, mo ní.
Godfather ò ṣẹ́ o, Godfather yẹn ò ṣẹ́ o. Ẹ tún gbọ́n pa yẹn náà tó bá dé stage yẹn náà. Ọ̀rọ̀ mo sọ pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ogun gidi gan. Èmi àti Kwame àjọ máa mú nǹkan lẹ́ tó pọ̀ gidi gan. The more tó bá ń jáde, the more tó máa jáde fún.
But me, èmi ò ní ṣerú ẹ̀ láyé mi. Èmi ò ní ṣe. I will never do it. Torí tí máa ṣe, mo gbọ́dọ̀ sọ lórí social media mi pé ókè o, èmi ni mo ṣe òun lélẹ̀, but èmi ò ní ṣe. Oníkálukú ló máa jèrè ìwà ẹ̀. Nígbà téèyàn máa ní issue, ẹni tó fara lé, tó pè lóbí ẹ̀, tó ti gbọ́kànlé, tó ti gbé gbogbo ara lé, kó máa lọ bẹ́ẹ̀ nìyẹn pé kó lọ ọ̀dọ̀ speaker mi lọ debunk mi.
Ṣẹgbọ́. Ṣẹ̀gbọ́n sìn, inú show yẹn ló ti sọ fún wa wípé godmother ló ní pé kí Rónkẹ́ lọ bá speaker míì pé kó lọ debunk òun. Ìyẹn lọ sọ́dọ̀, mo sọ wípé ìyẹn lọ sọ́dọ̀ ọmọ tó wà ní Manchester tó lọ rojọ́ ńbẹ̀. Ibẹ̀ ní tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ìyá olówó yẹn nígbà yẹn. Kò dẹ̀ mọ̀ wípé Rónkẹ́, kò mọ̀ pé Rónkẹ́ tó ń sọ pa yìí, ah, mi ò tí ì ní sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yẹn gùn gidi gan ni. Gbẹ̀tẹ́ gbọ́dọ̀ máa bá ọ̀rọ̀ yẹn lọ bá a ṣe ń bá lọ yìí, because tó bá fi máa dìgbà tó máa jáde padà again, ẹ lè mọ ibi tá a dé àti ibi tá a dé. Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ fracas, ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ show. You want game and this is it, and I will give it to you fully. Ẹ máa enjoy ẹ gidi gan. Eléyìí máa tiẹ̀ jókòó, tẹ máa tiẹ̀ enjoy ẹ for long ní ó ti yẹ yín sìn. But ẹ wo ibi tọ́rọ̀ fún Rónkẹ́ yẹn lọ́sìn báyìí o. Ó dẹ̀ jáde, ó ní pé òun ò bú kẹ́rì, òun ò bú Rónkẹ́ o, àwọn ti parí ìjà wọn. Ẹni tó gbé sáyé lọ́wọ́, tó ṣépè fún, tó bú mi báyìí lóríṣiríṣi ọ̀nà pé kò fẹ́ kó mọyọ́ lóore, ó ń gbé nọ́mbà pamọ́ fún ẹ, kò sí tó sọ nípa gẹ́yẹn tán. Òun ló tún wá gbà tó wá tí ó ti wá exhaust gbogbo avenue ẹ. Àwọn tó ń pè nípa ayọ̀ olówó kan bẹ́ẹ̀ báyọ̀ olówó sọ̀rọ̀, gbogbo wọn ṣiṣẹ́ bó ṣe kan ṣiṣẹ́ yẹn, ò fẹ́ wọn ò láì kan ṣiṣẹ́ yẹn. And everybody tó o pè pátápátá tọ́sán àlè olówó, gbogbo wọn ni wọ́n record ẹ̀ sílẹ̀. Kò tún gbọ́, mo tún já nǹkan, mo tún fún ẹnìkan tuntun kan sí nìyẹn o. Everybody tó pè, every one of them ni wọ́n record ẹ̀ sílẹ̀ because wọ́n ti ń jẹun nìyẹn. This same Rónkẹ́ yìí náà, lórí Rónkẹ́ kan náà yìí, Rónkẹ́ kan náà yìí, ó record ẹ̀. Èyí tí ó bá ṣẹlẹ̀, mi ò ní sọ pé ó ṣẹlẹ̀. Ó record ẹ̀. Ìwọ dẹ̀ ń ṣe yamayama, wọ́n ṣe wọ́n wọ́n náà. Ìyẹn ti ní ẹ sínú rẹ̀ dípé wọ òun á bá yé ẹ jẹ́. Wà á tó lọ bá Rónkẹ́ yẹn padà again. Kó má bínú ọjọ́, you said it yourself. Ẹ má kó má bínú, ní tó ṣe ló jẹ́ kí wọ́n náà kó ṣe tó ṣe yẹn kíní kan. Now you started, now starting, wá bẹ̀rẹ̀ sí wá béèrè ọ̀rọ̀ nípa àyolówó lọ́wọ́ ẹ̀ pé nǹkan bá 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 ìyẹn dẹ̀ record ẹ̀. Ṣé ìyẹn náà dẹ̀ ń wá ojú rere ìyá olówó? Ìyẹn náà tún gbóhùn ẹ̀, ó tún kì mọ́lẹ̀ gbé àtúgbè lọ síbẹ̀. Ẹ ọmọ tó gọ̀ yìí, ẹ̀gbọ́n tó sọ mẹ́yẹn sìn ṣó yẹn ni o.
Wáyé tó ṣe ń wá wàhálà fún mi, tó ṣe ń wogun fún mi, mo rò pé ìyá mi òbí mi ló jẹ́ ni.
Ṣẹ̀gbọ́n.
Torí ẹ̀.
Yorùbá ló bá wí yẹn o. Ó ní mo rò pé ìyá mi òbí mi ló jẹ́. Ó ní wáì tó ń wá wàhálà tó gun fún mi. She is referring to godmother. Ẹ wọ́n mọ́ tí wọ́n kọ́ ń lé lẹ́yìn ìgbà tó gbalẹ̀, tó gbowó, tó gba góòlù, tí yẹn ń gbowó lóṣooṣù, táwọn ẹgbẹ́ ẹ̀ tán fún wọn níṣẹ́, tí gbé ẹ̀gbọ́n ẹ̀ tó àbúrò ẹ̀ tó ṣe tọ́lọ̀ tán fún níṣẹ́, tí gbogbo ẹbí ẹ̀ ló kó lọ síbẹ̀. Olórí ẹbí yín gbà nǹkan lọ́mọ alájẹsẹ́ yìí, wọ́n gbọ́n ìṣẹ́ nù ní gbèsè ayé ẹ̀, ní gbogbo ìgbésí ayé àwọn ọmọ ẹ̀, everybody. Ìyá yẹn ló ń bú yìí. Ẹ̀gbọ́n tó sọ.
Kò sí nǹkan tó lè fi tiẹ̀ wé láyé. Má kò ní òbí ẹ̀ kéré o.
Ṣẹ̀gbọ́n sí.
Ó lówó kò lówó, ìyá rẹ ni.
Ṣẹ̀gbọ́n, ó ní kò sí tó lè fi yá tiẹ̀ wé o, mọ́ gbára lé ìyá kankan mi kankan o. Ẹ̀gbọ́n ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ.
Járọ kò járọ, ìyá ẹ ni.
Ṣẹ̀gbọ́n.
Gbóǹdatọ́, ìyá ẹ ni. Gbé gbé, fi ọwọ́ ẹ fi kó tọ́ yẹn, fi kó.
Ṣẹ̀gbọ́n.
Fi ọwọ́ ẹnu tọ́ yẹn.
Ṣẹ̀gbọ́n.
Love ẹ, kiss ẹ.
Ṣẹ̀gbọ́n mo fò.
Kiss ẹ.
Ọmọ játijàti.
Your mother, your mother kò ṣe é pààrọ̀.
Jọ, tó o bá jẹ́ ìyá olówó tó ń help èèyàn lójú méjèèjì, tó bá gbọ́ ṣó yìí, ṣé wàá tó bọ́ ọmọ yẹn ṣe papọ̀? Ó ní bá ṣe bó o tiẹ̀ lówó lọ́wọ́ gan, kó kàn jẹ́ bí ọlọ́rọ̀ èèyàn lásán, kó kéèyàn máa fún ẹ, kéèyàn máa nù ẹ lọ́rọ̀ báyìí. Ẹ dáhùn sọ pa ẹ̀, kì í ṣe just ordinary person.
She's not just ordinary person. Kó máa nù lọ́rọ̀ báyìí. Ṣé nìyẹn á tún mú fún ọjọ́ kejì àti ní à ọmọ mi, báwo ni Debbie, ọmọ mi á dáa fún ìwà aṣọ orí dáadáa, pẹ̀lẹ́, báwo ni, ṣàlàáfíà ni? A máa worry mi gbàgbé kí tó sọ fún yẹn o, màá ṣe, máa worry màá kíní yẹn, mo tún bẹ́ẹ̀ ṣe kíní kan yẹn o, lọ gbà kíní kan báyìí kan o, lọ sí gbà kan wo kan o. Ó dẹ̀ kú tíntìní báyìí, ó kú tíntìní báyìí. Kọ́mọdé yìí, kọ́mọdé yìí, kọ́mọdé lórí burúkú yìí kó kúrò nínú ìṣẹ́ pátápátá. Ó dẹ̀ fi ẹnu ẹ̀ fífẹ̀ yẹn ní tó ṣe ń sun ẹkún nìyẹn pé ah, n tó bọ́ lọ́wọ́ òun yìí kò sí. Ẹgbẹ́ àwọn tó ń promise ẹ bí wọ́n ta £50, £10, £100 ń dá fún ẹ lórí Facebook ń bì. Ibi tí problem ẹ tó ti bẹ̀rẹ̀ nìyí. Kì í ṣe ọmọ tó ń parọ́ mọ́ pé ó lọ bá yóò ń jẹ́ yẹn ló bá yé jẹ. Mo tẹnu mọ́ nìyẹn pé wọ́n ló jẹ̀bi. Ibi tí wàhálà ẹ ti bẹ̀rẹ̀ nìyí. Ṣó mọ máìndì Rónkẹ́? Ṣó mọ Rónkẹ́ rí tẹ́lẹ̀ ni? Kò mọ rí náà. Ṣó mọ rapport tí Yorùbá àti Rónkẹ́ ní ni? Kò mọ̀ náà. Ṣó mọ tí Yorùbá kan ti ṣe fún Rónkẹ́ gbèsè ayé ẹ̀ ni? Kò mọ̀ náà. Náà tí Rónkẹ́ bá wá rí as a threat, kó fẹ́ gbà yòówó lọ́wọ́ òun jọ, ṣé kò ní ṣe bu ọ̀nà kó bá ẹ̀jẹ̀ lọ́rọ̀ yòó lówó ni? Ó lè ṣe náà. This is common sense. Ó gbọ́dọ̀ máa gbé àwọn ọ̀rọ̀ yẹn wò. Mo sọ pé àwọn tó pè ní adviser ẹ, wọn lọ́pọ̀lọpọ̀ bá wọn náà, ìgbésí ayé wọn lórí kodò ni. Bí kan dọ́kọ̀ lọ́kọ̀ kiri náà ń ṣe káàkiri àdúgbò, kan mélèé kan fọ́ lẹ́nu, kan mélèé kan fọ́ lẹ́nu, kan mọ́tò yẹn kan fọ́ lẹ́nu. Ní àwọn arókóyọ̀ tó wà ní Bolton lọ́hùn àti pápápá náà, ọ̀pọ̀lọpọ̀ yẹn náà máa ń bá sùn. Àbí bó mú mẹkáníìkì fọ́gà Ondo, ó dẹ̀ wọn kó níyàwó sílé, àbí kò mọ̀? Ó mọ̀ náà, wọn kó níyàwó sílé, ó dẹ̀ ń do ìyẹn àmì ní pápá. Ó dẹ̀ ó tún bá yàwó lé yẹn, ó tún bá sọ̀rọ̀, ó tún bá àwọn ọmọ yẹn, ó tún bá sọ̀rọ̀. Sí àwọn yẹn ló fẹ́ gba advice gidi lẹ́nu wọn ni? Láwọn tí gbèsè ayé wọn ti wọ́ sẹ́gbẹ̀ẹ́. They can never advise you right. Àbáwọn wèrè tó ń bẹ pé káàkiri, tó ń búyàn káàkiri social media, sáwọn yẹn ló fẹ́ fi ṣe? Àwọn tó lè fẹ́ tó ẹ sọ́nà, ó jẹ́ kí wọ́n tó ẹ sọ́nà, ó mú wọn bú ni, ó mú wọn bú ni. Náà ẹ máa gbọ́ bí tọ́rọ̀ yẹn ti ń wọ́ bọ̀ o. Gbogbo show tó ń ṣe yìí, I can guarantee you 100%, gbogbo ẹ̀ náà máa fi hàn àwọn tó àwọn èèyàn ń wo show náà. Wọ́n á ní mummy, ọmọ yẹn tuntun bu yín o, ọmọ yẹn tuntun bu yín mummy o. Ah, mi ò bú náà, kí ló ah n tó sọ ilé yìí wá? Ah, èmi náà, ah, ìgbà kan àwo ẹ̀ẹ́ èmi náà máa ṣe the same thing now, máa ṣe the same thing. Why expect kí màmá yẹn kó gbé fóònù, kó máa ṣe àbúrò mi, ọmọ mi, kó máa ṣe ọmọ mi dáadáa lórí fóònù pẹ̀lú ẹ̀? Ó lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà. She won't talk to you. O lè daṣọ rárá mi nígbà ìta gbangba, wà lọ́ máa dàbò mi ní kọ̀rọ̀. I will refer you back to this show when I get to that voice note. It might be tomorrow, it might be day after, it might be day after, it might be day after. But you will definitely máa sọ fún yín pé mo show tó mo play fún yín jọ sí. Respond lórí show yẹn òun lè lè, and I will refer you back to the date as well. Ó lọ́bọ̀lọ́, ó gọ ó. Mo fẹ́ mu Fanta.
Ẹ má bínú. Ìyá ò ṣe pààrọ̀ o.
Ṣé ẹ gbọ́?
Kò má ṣe pààrọ̀ o. Ọmọ ò ṣe pààrọ̀ o.
Ah, Fanta yẹn gbàsíkì.
Ìṣòro yòówù kó lè dé bá ọmọ o. Ìyá nìyá yóò máa jẹ́. Hey! Tọ́lá bá fi màmá wé o láyé. Àgbọ̀rọ̀dùn bí ìyá ò sí o. Hey! Lọ́jọ́ rírí jẹ́.
Ṣẹ̀gbọ́n sìn Ìgbà tó mọ̀ pé ó ní ìyá tí ìyá ẹ tó yà tó tó yà á ṣe, why tó tọ godmother lọ, tó gbé mọ́tò, tó gbé plane, tó gbé kó lọ? Ìwọ ló jẹ́, ìwọ ló kó woman yẹn síta. Ìwọ ló kó woman yẹn síta. Ìwọ ló jẹ́ kí wọ́n máa bully ọkọ woman yẹn. Wo kí ni tó ṣe? Wọ́n gbé ọkọ woman yẹn, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ìwọ ń flaunt nínú first class àbí business class. Wọ́n dẹ̀ wá gbé fọ́tò màmá. Bóyá kàn lọ sí kí lásán, bóyá kàn lọ sí Àbújá sí Ìbàdàn àbí Àbújá sí Èkó ní ìmọ̀ ọkọ̀ wọn lọ o. Wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ tọ̀dọ̀ tẹ̀, wọ́n ní ẹ wo ọkọ̀ yìí olówó nínú ọ̀kadà, ẹ wo Kwame Kwame nínú limousine. Mo fi ṣàpèjúwe ni o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní blog máa yẹn káàkiri. So rò pé inú ọkọ̀ wọn máa dùn ni? You think that man will like you? Gbogbo kìíní yẹn ni mò ń jẹ́ kọ́mọdé pé kó máa, mò ń fún láwọn instances wọn yẹn ni o. Mò ń fún ní àwọn instances wọn yẹn pé wo tán ṣe o, wo tán ṣe o. Dẹ́ so believe pé inú ọkọ wọn máa dùn ni? Inú ọkọ wọn ò lè dùn náà, because gbogbo kìíní yẹn ni wọ́n máa rí. Mọ́lẹ̀ ṣe ṣe kìíní yẹn, wọ́n tag ọkọ wọn ni. Wọ́n tag ọkọ wọn, àwọn tí wọ́n lè tag ọkọ wọn, wọ́n send ẹ̀ sọ́kọ wọn. Ó ń rí kìíní yẹn náà. Wọ́n dẹ̀ máa lọ báyàwó wọn jà ní pé díà so ti rí kan tó fà á sí báyìí. Look at ẹwọ ọmọ burúkú tó gbé wá sínú ilé báyìí. Wo nǹkan tó ń fojú mi lórí Facebook ń sìn. Màmá yẹn á bínú sí ẹ náà. Bó ṣe mìíràn ni màá bínú. Gbogbo kí ní sáǹsì mo ń fún ẹ. Bí ìwọ ló jẹ́ kó máa blog woman yìí. Ṣé Dorcas ló gbé fọ́tò ọkọ wọn jáde ni? Ṣé torí ẹ̀ náà gbé jáde ni? Ṣé òun ló ń flaunt wọn tó fi gbé fọ́tò wọn jáde ni? Ìwọ ló ń flaunt wọn náà. Ìwọ ló ń jà. Because when you are, and the thing about Facebook is when you are fighting someone, when you are fighting, wọ́n á wo ẹ tó jálà nù ẹ, wọ́n á wo bàbá ẹ, wọ́n á wo ìyá ẹ, wọ́n á wo ọkọ ẹ, wọ́n á wo ex ẹ, wọ́n á wo every member of your family. Tó máa di pé àwọn lè blog, they will block them. That is the way fracas works. You know it. Tó bá dẹ̀ ti mọ rule yẹn by now, àjẹkórí ẹ ò pé. Kwame Kwame, Debbie, àbí kí wọ́n pè é. Tó bá ti mọ rule yẹn, a jẹ́ pé orí ẹ ò pé. Lọ bèèrè lọ́wọ́ every each person tó wà lórí Facebook yìí, kò sẹ́ tí wọ́n ti block ẹgbẹ́ bí ẹ̀, including you. Ìgbà tí lóṣù làwá, kí ló ṣẹlẹ̀? Bó ṣe ń bọ́ sọ́wọ́ ẹnìkan ni wọ́n ń blog ẹ̀, bó ṣe ń bọ́ sọ́wọ́ ẹlòmíì ni wọ́n ń blog ẹ̀, bó ṣe ń bọ́ sọ́wọ́ ẹnìkan ni wọ́n ń blog ẹ̀. Wọ́n fún nísinmi tó fi lọ kúrò mi báyìí, wọ́n blog ẹ̀ pa ni. Kì í ṣe pé wọ́n hate Rosula. That is the game of Facebook fracas. So wà tó wá ń blame àwọn èèyàn pé lágbájá kan ló jẹ́ ká máa blog mọ́mí ẹ̀, tàmẹ̀dù kan ló jẹ́ ká máa blog èyí olówó. No, ìwọ ni ó mo ṣe ń tẹnu mọ́ pé ìwọ ló jẹ̀bi, pé ìwọ ló jẹ̀bi. Ó dẹ̀ sọ ní pé wọ́n ní kó má jà, ó bá ti listen. Mo dẹ̀ sọ fún ẹ lórí show tí mo ṣe, tó bá rántí, mo lọ́mọdé yìí, mo ní ìwọ ló mọ nǹkan tó gbé sọ́wọ́. You know the value of what you have in your hand. Ìwọ ló mọ bó ṣe tóbi tó, mi ò mọ̀, mi ò mẹ́ni yìí. Ìwọ ló mọ bí nǹkan yẹn ṣe tóbi tó, bó bá ṣe tóbi tó sọ́dọ̀ ẹ̀, wàá pé, ah, kíní wà precious gidi gan ni. Let me, jẹ́ kí n let go. Wàá gbé òṣùwọ̀n yẹn wò pé ṣé kí n mú Facebook ni àbí kí n mú màdàmú yẹn. Ó dẹ̀ choose láti mú Facebook. Facebook dẹ̀ fuck it up. So why are you blaming us? Òótọ́ ọ̀rọ̀ ni o, àkókò rò ó like it. Why are you blaming us? You choose Facebook and then you fucked up. Torí kò tí ì sí àpẹẹrẹ kankan tá a rí lẹ́ni wù ẹ́ sìn báyìí, àyàfi ọ̀rọ̀ ẹnu ẹnìkan tó sọ fún wa wípé ẹ màmá yẹn sọ ẹ wọ́n support nǹkan tó ń ṣe. There is no proof. Tó bá wá sọ, tó bá wá sú ẹ̀ sìn báyìí, wọ́n á ní wọ́n ti sú ẹ, wọ́n á ní wọ́n ti sú ọmọ yẹn o. Torí wọ́n á ní kó lọ mú proof wá. Tó bá dẹ̀ proof gbé sílẹ̀, ó bá wọn lórúkọ jẹ́ nìyẹn náà. You are defaming her already if you don't know. Èyí tí mò ń sọ fún ẹ nìyẹn, kó má ṣe mistake ọmọdé yìí o. Àwọn tó ń tiẹ̀ kọ́ lè fi tiwa ara wọn kọ́ fi gbọ́rọ̀, kó torí pé wọ́n máa tiẹ̀ káyẹ̀ máa bàjẹ́, kó máa di pàjá tó ń gbó, tó ń ríyàn, tó ń rẹ́rìn, tó ń jùrù, àwọn àdètè kó máa gbó mọ́yàn. Ìwọ ló ta woman yẹn síta àti family wọn. Ìwọ lẹ́nu ẹ̀ ò bò. Ẹ máa gbọ́ lọ.
Lọ́jọ́ àìrí jẹ́ ọjọ́ tí màmá pébi sùn ló pọ̀ jù nítorí tèmi, ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi.
Kò sóhun tá a lè fi yá wa wé o. Èmi á máa sọ, mo sì máa ń tẹnu mọ́ pé ìyá ò ṣe é pààrọ̀ o. Bàbá ò ṣe é pààrọ̀ o. Ìṣòro yòówù kó lè dé bá ọmọ o. Ìyá nìyá yóò máa jẹ́. Mo ní ọ̀rẹ́ kan. Mo ní ọ̀rẹ́ kan. Ọ̀rẹ́ yẹn, èmi àti ẹ̀, a sì ń ṣọ̀rẹ́ up to today. Ọ̀rẹ́ yẹn, mo ti mọ̀ ọ́ rí láti kékeré. Wọ́n jọ bí wa sádùúgbò ni. Tó bá ní, à, tẹ́ ẹ bá pè báyìí, tẹ́ ẹ pè báyìí, tẹ́ ẹ pè, tẹ́ ẹ pọmọ́ Kẹ́hìndé, tẹ́ ẹ bá pè báyìí, tẹ́ ẹ bá sọ fún pa nígbà tọmọdé yìí, ta ló ń text mi message? Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n sáré wò. Àmọ́ ní l'Amẹ́ríkà, Ọlọ́run kú iṣẹ́ o. Àwa gan ti ń lọ ìrọ̀lẹ́ ń bí díẹ̀díẹ̀. Nígbà tí àwa kékeré, tí wọ́n bá pe ọ̀rẹ́ mi, sorry, bá ṣe dàgbà yìí, tí wọ́n bá pe ọ̀rẹ́ mi pé kékeré, kí ni èmi mo like jù? Kí ni mo máa ń ṣe? Kẹ̀dẹ̀ sọ fún pé tó bá ti parọ́, tó bá ti bò mí, Ọlọ́run ò ní bò. Gbogbo ẹ̀ ló máa sọ fún yín. Up till today, a sì jọ ń ṣe ọ̀rẹ́ ni. Ó ti marry, ó ti lọ sọ́nà jíjìn, ó ti wà ní Port Harcourt. Èmi náà ti ṣe kíni, mo ti bá rìn àjò mi débi tí mo wà, but a tún padà pàdé lórí Facebook. Ìgbà kan a lose contact ara wa, a tún padà pàdé lórí Facebook. Ẹ ti understand? Ó mọ ẹni tí mò ń sọ yìí. Ó ní lady kan náà jọ wà nù street ni. Láti kékeré, kò fi bẹ́ẹ̀ like ìyá ẹ̀. Tó bá dẹ̀ ní kí ni reason tí ó ṣe like ìyá ẹ̀, èmi mọ reason, mo dẹ̀ understand girl yẹn. Àwọn ìyá tó máa ń gbé ọmọ lẹ̀, tó máa ń lọ fámíà yẹn, wọn kì í ṣe dáadáa. Ìyá ẹ̀ kò dẹ̀ ṣe bàbá ẹ̀ ló le o. Bàbá ẹ̀ kọ́ ló lè yẹ o. Nǹkan ò sí dáadáa lọ́wọ́ bàbá ẹ̀. Bàbá ẹ̀ lọ fẹ́ ìyá ẹ̀ wá láti ilé, láti ìlú. Ìgbà tí ìyá ẹ̀ ti dé Èkó, ìyá ẹ̀ dẹ̀ rẹwà púpọ̀ ju bàbá ẹ̀ lọ. So àwọn ọkùnrin ti jẹ́ kó yé ìyá ẹ̀ pé, à, ẹni tó fẹ́ yìí, eléyìí kéré sí ẹ̀. Ó wá lọ fákùṣì ẹ̀, ìwọ tó fine báyìí, tó pupa, tó dán láwọ̀ báyìí. Woman yẹn fine. Ọ̀sán gangan báyìí, ó fine, alẹ́ ó fine. Àtùpà pálọ̀ ni. Mi ò ní pè ìyá alágbájá ta máa ń pè. So bó kàn ṣe dọjọ́ ní ọ̀sán kan òru kan, ọmọ ẹ lọ school, ọkọ ẹ lọ ibi iṣẹ́, wọ́n dẹ̀ dé bó ṣe wọ́ ẹrù ẹ tì nìyẹn. Kò dẹ̀ wo ẹ̀yìn wò títí, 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 tí ìgbà tó wá yá, Ọlọ́run wá ṣe dáadáa fún ọmọ yẹn. Ó dà ní pé ó ń process wedding. Ìyá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń yọjú ọ bóyá ó kù díẹ̀. Ọmọ ìbínú sí ìyá ẹ̀ gan. In fact, ọjọ́ wedding ìyá ò sí lórí ìjókòó. Ìyá ẹ̀ wà ní ara àwọn èrò tó jókòó ni. Stepmother ló ṣe àyè ìyá ẹ̀. Ṣé rí ìgbà tó wá yá, tó wá bínú yẹn dé, tó wá bínú yẹn tó bí.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká máa lọ. 5 ti lù. Ilẹ̀ ti mọ́. Ó ti yé yín sìn. Ó pọ̀ o. Ẹ jẹ́ ká tún, ẹ jẹ́ ká bọ́, ẹ jẹ́ ká kúrò lórí yẹn for now. Ẹ jẹ́ ká máa lọ. So voice note tá à ń play lọ́wọ́lọ́wọ́ yìí, a ní play ẹ̀ tán. But a wà lórí first one, which is 14 minutes la wà lórí ẹ̀ sìn. Tá a bá tún máa jáde again, a bọ̀ sórí 14 minutes yẹn.
Pamọ́ fún yín because tó máa dà ní pé mò ń dá yín. So now mo dẹ̀ ti learn lesson mi, mo mọ̀ pé Ọlọ́run á ṣe dáadáa fún mi, mo ti learn lesson. This is a big lesson tí mo learn.
Inú jìn o.
So èmi rò pé èmi, I don't know, mi ò
Inú kan yẹn o.
Gbogbo mo sọ fún gbà yẹn nìyẹn o. Advice tí mo fún nìyẹn, mo ní sọ inú jìn, o mọ tó wà nú àwọn èèyàn, ṣọ́ra fẹ́nu ẹ, má sọ̀rọ̀ jù.
Má sọ̀rọ̀ aláàánú ẹ fẹ́ anybody, má ṣe gbá, má ṣàwo. Ìbóyá gbà tó máa fi stop yẹn, wọ́n ti kò tiẹ̀ stop tẹ́ni. Even up till now, ó yìí ń sọ̀rọ̀ káàkiri, ó yìí ń rojọ́ kiri. Up till now, ó yìí ń rojọ́ káàkiri. Èmi mọ̀ pé ó yìí ń rojọ́ káàkiri because ó ń wá wíjàre, ó nídìí àwọn èèyàn tó fẹ́ kó mọ́ra láti bẹ́ẹ̀ nìyẹn jà. Wọ́n lè sọ fún mi ní ẹ tó fẹ́ wò lè bẹ́ẹ̀ ni jà, wàá kọ̀kọ́ rẹ̀ sí wàhálà ni. Náà ó sì ó jáde ń sìn lálẹ́ ṣó ẹ̀, mo ti gbé ṣó yẹn, ó ní mo ti gbowó, ó ní wà láìtàláì, ó náwó sókè. Now tó bá sọ fún ẹ pé kó wá fún wa ní proof owó tí mo gbà yẹn, jọ̀wọ́, ṣó máa lè mú sílẹ̀? Kò ń parọ́ mọ́ ẹni lẹ́ni ni mọ̀ mọ̀ mọ̀. Tó bá sọ pé kó wá mú proof owó tí mo gbà yẹn, kó wá mú jáde, will you be able to give us that proof? Òtòrò àní Debbie, ṣé o máa lè fún wa ní proof owó tó ní mo gbà yẹn? Will you be able to provide it?
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.